We on the phone. Come you to me. I want you to show me. Make we know the vibe.
Ìjìnlẹ̀ yín bá wa yín sùn, mo fi ẹ̀yẹ tí o fẹ́ fà á, ó tún wá lórí láyé ọgbọ́n bí.
Kí ló ṣe ló kí ló ṣe pẹ̀lú ìyàwó mi ní ọ̀rọ̀ ọmọlúwàbí pátá lásán.
Ibi iṣẹ́ tó ń ṣe lélẹ́yìn náà.
Àwọn ọmọdé náà ẹ náà ẹ pa bàbá yìí tí wọ́n bá kú ẹ gbọ́dọ̀ sí ẹ.
Fi mi lẹ̀, fi mi sílẹ̀, gbé mi sílẹ̀.
Wọ́n lọ bí ẹ lọ. Ìyàwó lé nítorí Ọlọ́run.
Má bí ó dá oúnjẹ.
Wàláì máa rọ́dà yà fún ọ.
Wọ́n ti wà aggressive jù, ẹ wà aggressive gan sa ọ.
Ẹ bọ̀dá mi jẹ́ ẹ.
Kò ní dáa fún yín.
Eléyìí ni yàmùyàmù tó ń jẹ màálù.
Èyí owó ò dẹ̀ mú wá, ó dẹ̀ ló wá gba mọ́tò lọ́wọ́ ẹ̀. Jọ tó bá jẹ́ ìwọ náà ló rọ́ọ̀nù irú business ẹ̀, ṣé bọ́ ṣe máa ṣe é kọ́ nìyẹn?
Ṣé kì í gbọ́rọ̀ ni? Mo ti ní kẹ́ fọkọ mi sílẹ̀, kí lè ṣe lè wa.
Tó bá rí pé mo ṣe pnd kan bàtọ́ kọ́ wa gbọ́ngbà ẹ̀, mo ní mi ò lè ṣe.
Ṣé tó ṣiṣẹ́ páàkì ní ṣọ́ọ̀bù ni?
Ọkùnrin tó bá ti ń na obìnrin, animal ni o.
Ṣó ya wèrè ló kọ tèmi lánìmà kó ṣe make up lè yálà yẹ àbí bo ni kò ti ṣe make up.
Kọ́ máa bọ̀ wá ṣe inú ilé.
Mo mọ̀ pé so many people ló máa like relationship ẹ̀yin àti ìyàwó yín.
Ìfẹ́ wọn bí tẹ kú sí màálù mẹ́ta ni máa.
Bẹ́ẹ̀.
Lẹ́nu. Ayọ̀lá irúṣẹ́ ò ló wọ́n sáàgé sí mi yẹn.
Àló màmá lọ mi fẹ́ wàhálà ó ṣàrọ̀.
Kò jọ fẹ́ ta fún wa àti kọ́sítọ́mọ̀ lóbi tó wà nígbà yìí.
Ṣé lárí mọ́ pop kẹ́ tó débi?
Èmi lọ kọ́ ẹni tó ní ìbà yìí.
Ṣé mo kẹ́sẹ̀ lẹ́ ń dì?
Ẹ sọ fún mi pé ẹ mọ bí tọmọ mi, ẹ mọ bí Sani wà.
Kí má tiẹ̀ dá ojú mi, mo ṣe mọ àyà yìí.
Gen Z generation ni, báwo ló ṣe máa bọ́ ọmọ 25 years old nílé?
Kí ló ń jẹ́ mẹ́sì?
Ẹ tún jẹ́ pẹ̀lẹ́ gbogbo ni.
Ẹ máa ń gbẹran tegun-tegun ni.
Bíngò! Bíngò!
Jáyẹ̀ ti bàjẹ́ ní sórí kúkú ní ẹnu.
Àti wọ́n kì wọ́n ṣé wọ́n fà mí mọ́ra ni.
Ìwọ ló wọ́n wá bá mi ní òdọ́dẹ̀ mọ ìṣeré o.
Àgbàyà ni èèyàn gidi lèmi pè yín, àṣeyàn jàtìjàtì nìyí.